Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Mo kàn fẹ́ gbà yín níyànjú lálẹ́ yìí, ẹ ò nílò láti bẹ̀rù. Ẹ̀rù lè máa bà yín, ṣùgbọ́n ẹ ò nílò láti bẹ̀rù. Ìyàtọ̀ gédégédé ló wà láàrin kí ẹ̀rù máa bà èèyàn àti kí èèyàn máa bẹ̀rù. Ẹ lè tẹra mọ́ ìrìn yín pẹ̀lú orúnkún gbígbọ̀n àti ẹnu gbígbẹ àti àyà lílù gbìgbìgbì, tàbí kí ẹ kàn sọ wípé Ọlọ́run wà pẹ̀lú mi, kò ní fi mí sílẹ̀, bẹ́ẹ̀ sì ni kò ní kọ̀ mí sílẹ̀. Màá sì ṣe gbogbo nǹkan tí mo nílò láti ṣe, mi ò ní bẹ̀rù. Lálẹ́ yìí, mo fẹ́ kọ́ yín nípa dídojúkọ ẹ̀rù àti gbígba ìdáǹdè. Mo lérò pé ó yani lẹ́nu iye tí ẹ̀rù ń gbà lọ́wọ́ àwọn ènìyàn àti bí ó ṣe máa ń mú ìdààmú wọnú ayé àwọn èèyàn. Mo gbàgbọ́ wípé ẹ̀rù ni ẹ̀mí pàtàkì tí èṣù máa ń lò láti gbìyànjú dídí àwọn ènìyàn lọ́nà nínú ìtẹ̀síwájú wọn. Mi ò ní ẹ̀kọ́ kankan láti kọ́ yín nípa bí ẹ̀rù ò ṣe ní bà yín. Ṣùgbọ́n mo lè kọ́ yín nípa bí ẹ ṣe lè dojúkọ ẹ̀rù àti bí kò ṣe ní lè darí yín. Bí ẹ bá ṣe ń dojúkọ ọ́ sí, bẹ́ẹ̀ ni èṣù ò ṣe ní lè fi dà yín láàmú sí. Ìgbàgbọ́ nìkan ṣoṣo ló lè borí ẹ̀rù. Tá a bá nígbàgbọ́, a máa rí nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run. Tí a bá ní ẹ̀rù, a máa rí nǹkan gbà lọ́dọ̀ èṣù. Ìdáǹdè nínú ẹ̀rù túmọ̀ sí wípé a ò gba ẹ̀rù láàyè láti darí wa. A lè máa rí àwọn àmì ẹ̀rù tàbí kí a máa mọ̀ ọ́n lára. Ṣùgbọ́n a lè kọ̀ láti tẹ́tí sí àwọn ìhàlẹ̀ rẹ̀ tó ń kóni ní papamọ́ra. Akẹ́kọ̀ọ́ láti máa gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu àti láti gbàgbọ́ wípé ó wà pẹ̀lú wa ní gbogbo ìgbà, a sì ń tẹ̀síwájú níwájú ẹ̀rù. Níní ìgboyà túmọ̀ sí láti túbọ̀ máa tẹ̀síwájú nígbà tí ẹ̀rù ṣì ń bà wá lọ́wọ́. A kọ́ bí a ṣe ń ṣe é pẹ̀lú ẹ̀rù. Ìfihàn ńlá àti òye kan wà tí Ọlọ́run fún mi ní nǹkan bí 30 ọdún lé díẹ̀ sẹ́yìn. Mo lérò pé níwọ̀n ìgbà tí ẹ̀rù bá ti ń bà mí, olójo ni mí. Mo sì máa ń fẹ́ kí ẹ̀rù má máa bà mí. Lẹ́yìn náà mo wá kẹ́kọ̀ọ́ wípé ẹ̀rù ò lè má yọjú wá lóòrèkóòrè. Ọ̀nà kan ṣoṣo tí èṣù ní nìyẹn láti dí wa lọ́nà nínú ìtẹ̀síwájú wa. A ò lè gbélé ayé rárá láì jẹ́ wípé ẹ̀rù ń bà wá lóòrèkóòrè. Bí a bá ṣe ń gbà á láàyè sí náà ni yóò ṣe ní agbára lórí wa tó. Díẹ̀ nínú yín lè máa kojú ẹ̀rù tí ń kani láyà nínú ayé yín. Ẹ̀rù àjèjì, ẹ̀rù tó ṣọ̀wọ́n. Ó ṣeé ṣe kí ẹ ní àwọn ẹ̀rù tó máa tì yín lójú láti wulẹ̀ sọ fún ẹnikẹ́ni nípa. Iye ẹ̀rù nǹkan tí àwọn ènìyàn máa ń kojú pọ̀ gidi gan ni, ó kún awẹ́ ìwé tó pọ̀ tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní kọ́ nípa wọn. Bí ẹ bá ṣe ń kojú ẹ̀rù sí, bẹ́ẹ̀ ni ẹ ṣe máa lè ṣe nǹkan tí ẹ fẹ́ ṣe àti nǹkan tí ẹ gbọ́dọ̀ ṣe kò ní í ṣe pẹ̀lú bóyá ẹ̀rù bà yín tàbí kò bà yín. Tí a kò bá ti gbà láàyè, ó máa dínkù nínú ayé wa. Mo fẹ́ kẹ́ ẹ gbà mí gbọ́ lálẹ́ yìí wípé ẹ ò kàn lè dédé gbàdúrà kí ẹ̀rù sá lọ láyé yín. Ẹ ní láti dojúkọ, ẹ ní láti kẹ́kọ̀ọ́ láti má jẹ́ kí ẹ̀rù bà yín lẹ́rù. Ẹ̀rù, ẹ̀ríyú, ni a sọ wípé ó túmọ̀ sí ẹ̀rí òdì tó ń farapẹ́ ti òtítọ́. Ó máa ń jẹ́ kí ẹ lérò wípé nǹkan kan máa ṣẹlẹ̀ tó sì lè má ṣẹlẹ̀ láéláé. Ní báyìí mo gbàgbọ́ wípé ẹ lè fi ẹ̀rù gba nǹkan wọnú ayé yín. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí a máa ń bẹ̀rù kì í wulẹ̀ ṣẹlẹ̀ gangan. Tí wọ́n bá sì tiẹ̀ ṣẹlẹ̀, ẹ̀rù tí a ti jẹ́ kó dààmú ọkàn wa burú ju bí nǹkan náà ṣe máa rí gangan lọ, tó bá tiẹ̀ wáyé rárá. Mo tún fẹ́ gbà yín níyànjú láti rìn jìnnà sí ìbẹ̀rùbojo. Nítorí pé ọmọ ìyá gidi ni ìbẹ̀rùbojo jẹ́ sí ẹ̀rù. Òun ló máa ń di ẹ̀rù gangan. A sì máa ń sọ ní gbogbo ìgbà pé mo bẹ̀rù lílọ sílé ìtajà. Mo bẹ̀rù wíwakọ̀ nínú súnkẹrẹ fàkẹrẹ. Ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ yín ti rò ó wípé àwọn bẹ̀rù wíwa ọkọ̀ lọ sílé lọ́la lẹ́yìn ìpàgọ́ yìí. Ẹ ti ń ṣètò bí ẹ ṣe máa gba èṣù láàyè láti jí ayọ̀ nǹkan tí ẹ ti kọ́ níbí ìgbà lọ́wọ́ yín. Nítorí pé ẹ ti ṣètò, ẹ sì ti pinnu nínú ọkàn yín wípé ẹ bẹ̀rù láti padà lọ sílé. Ọlọ́run ò mú yín wá síbí yìí kí ẹ bá lè bẹ̀rù láti padà lọ sílé. Ó mú yín wá láti ró yín lágbára kí ẹ bá lè padà sílé pẹ̀lú ìwà tó yàtọ̀ sí eléyìí tẹ́ gbé wá síbí. Ó fẹ́ rán yín padà lọ sílé pẹ̀lú ìgboyà àti ìgbàgbọ́ kíkún, láì bẹ̀rù gbogbo àwọn nǹkan tí ẹ bẹ̀rù nígbà tẹ́ kúrò. Ní alẹ́ yìí, mo fẹ́ kọ́ yín ní ẹ̀kọ́ nípa oríṣi ẹ̀rù méje ọ̀tọ̀ọ̀tọ̀.
Ó ṣeé ṣe kí n lo àkókò púpọ̀ lórí àwọn kan ju àwọn mìíràn lọ, ẹ máa mọ díẹ̀ nínú wọn tẹ́lẹ̀, nítorí náà mo kàn lè fi rán yín létí. Díẹ̀ nínú wọn lè jẹ́ ti ìkọ̀ọ̀kan nínú yín nípa àwọn nǹkan tó di dandan láti bẹ̀rù tó sì jẹ́ wípé ó ṣeé ṣe kí ẹ má ti ronú wọn rí. Ẹlẹ́ẹ̀kínní tí mo fẹ́ sọ fún yín nípa ni ẹ̀rù wàhálà, ìdánwò àti ìpọ́njú. Mo sì fẹ́ bẹ̀rẹ̀ nípa sísọ pé ẹ ò nílò láti bẹ̀rù wọn rárá, mo lè fi dá yín lójú pé ó di dandan kẹ́ ẹ rí wọn. Ọmọdébìnrin kan sọ fún mi nígbà kan pé ọ̀rẹ́ mi kan, ó ti lé ní 40 ọdún nígbà náà, ó sì lóyún fún ìgbà àkọ́kọ́. Ẹ̀rù sì ń bà gidigidi nípa ọmọ bíbí. Ó sì sọ pé ẹ̀rù ń bà mí gidi pé ó máa dùn mí. Mo sọ fún pé mo lè yanjú ìyẹn fún ẹ. Mo sọ pé o ò nílò láti bẹ̀rù ẹ, ó máa dùn ẹ́ gidi. Ṣùgbọ́n ogunlọ́gọ̀ àwọn obìnrin ló ti ṣe é tí wọ́n dẹ̀ ṣì wà láyé. A ò lè jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù nǹkan tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ dandan dandan, nítorí pé tí a bá bẹ̀rù ẹ̀, ó kàn máa jẹ́ kí ìrora gbogbo ẹ̀ tún burú sí i ni. Ẹ̀yin náà mọ̀ pé tí ẹ bá tiẹ̀ ní ìrora ní ibì kan nínú ara yín, gẹ́gẹ́ bí oníwòsàn àìsàn inú egungun mi ti sọ, nígbà tí mo fi ẹ̀yìn mi ṣèṣe ní nǹkan bí ọdún kan àtàbọ̀ sẹ́yìn tó sì jẹ́ wípé ó burú gidigidi, ìgbà yẹn ni mo bẹ̀rẹ̀ sí ní lo ìjókòó yìí. Látìgbà náà sì ni mo ti pinnu pé mo fẹ́ràn rẹ̀. Mo wòye pé mo ti dàgbà, mo lè ṣe ohun tó bá wù mí, ó sì máa wù mí láti jókòó. Kò jù bẹ́ẹ̀ lọ. Bí èèyàn bá ṣe ń dàgbà sí ni ìgboyà máa ń pọ̀ sí, ṣé mọ̀ bẹ́ẹ̀. Ẹ ò gbìyànjú láti wú ẹnikẹ́ni lórí mọ́. Ṣé ẹ mọ̀, ẹ ti wá ní òmìnira láti hùwà bí ara yín àti láti ṣe nǹkan tó wù yín, ṣé mọ̀. Ó sì ti sọ fún mi wípé, ṣé o mọ̀, má gbìyànjú láti ní ara ẹ lára kó o máa ṣọ́ra ju bó ṣe yẹ lọ. Tàbí tẹ́ ẹ bá fi ọrùn ṣèṣe bẹ́ẹ̀ ni ẹ ó ṣe máa ṣe báyìí. Nítorí náà bí a bá ṣe bẹ̀rù ìrora náà tó, ní ìnira náà yóò ṣe pọ̀ tó bí ó dẹ̀ ṣe rí ní gbogbo ìgbésí ayé wa. Nìyẹn, kí ni nǹkan tí wọ́n máa ń sọ tí ẹ bá fẹ́ bímọ? Mí sínú, sinmi, mí sínú, sinmi. Nítorí náà mo kàn fẹ́ lo ìpìlẹ̀ yìí láti fi kọ́ yín lálẹ́ yìí wípé ohunkóhun tí ẹ bá bẹ̀rù, bíbẹ̀rù rẹ̀ yóò túbọ̀ jẹ́ kó burú sí ni. Tí ẹ bá mọ̀ wípé ẹ máa ní láti pàpà là á kọjá, ẹ ò nílò láti wulẹ̀ bẹ̀rù ẹ̀ mọ́. Ohun tí ẹ ní láti sọ ni wípé Ọlọ́run máa fún mi ní oore ọ̀fẹ́ tí àkókò náà bá dé. Mo sì lè ṣe ohunkóhun tí mo ní láti ṣe nípa Kristi ẹni tó ń fi agbára fún mi. Ilé ayé ò rọrùn, gbogbo wa la mọ̀ ìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run ọba ti fún wa ní agbára ńláǹlà titi ẹ̀mí mímọ́ láti lè ṣe àwọn nǹkan tó ṣòro pẹ̀lú ẹ̀rín lẹ́nu wa àti ayọ̀ ìdùnnú nínú ọkàn wa. Ẹ̀mí mímọ́ ti fi àmì òróró yàn wá fún nǹkan líle. Àmín, ṣé ẹ gbọ́ mi? Ẹ̀mí mímọ́ ti fi àmì òróró yàn wá fún nǹkan líle. A ò nílò láti ní gbogbo nǹkan pẹ̀lú ìrọ̀rùn, a kì í ṣe olójo. A kún fún ẹ̀mí mímọ́. Alágbára ni wá. A ní agbára ẹ̀mí mímọ́ nínú ayé wa láti lè ṣe àwọn nǹkan ńláńlá. Dave ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan láàárọ̀ yìí. Nípa orílẹ̀-èdè wa, ó sọ̀rọ̀ nípa ìtàn wa, ó sì lo àpẹẹrẹ ńlá kan nípa wípé tí ẹ bá ka ìwé ìtàn wa kan tó gbóná, tó sì ní gbogbo nǹkan tí Ọlọ́run ṣe nínú rẹ̀, ó dàbí nǹkan àgbàyanu tí ẹ bá ka àwọn nǹkan tí Ọlọ́run ṣe ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ orílẹ̀-èdè wa, nítorí pé àwọn ènìyàn gbọ́kànlé ọ̀rọ̀ Ọlọ́run, àwọn òfin wa dá lórí ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà ó sọ wípé tí ẹ bá yọ Ọlọ́run kúrò nínú ìtàn wa, eléyìí tó ti ṣẹlẹ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ìtàn nílé ìwé tàbí ibi tí wọ́n ti ń tàwé ni kò ní Ọlọ́run nínú wọn mọ́. Nítorí náà, ohun àdáyébá nìkan la ní. Láìsí Ọlọ́run, ohun àdáyébá ni àwa gan. A ò lè ṣe ju ẹlòmíràn lọ, ṣùgbọ́n a ní agbára. A ní agbára láti lè gbé ìgbésí ayé àgbàyanu, a sì lè ṣe àwọn ohun àgbàyanu. Nítorí náà mo kàn fẹ́ gbà yín nímọ̀ràn lálẹ́ yìí. Ẹ ò nílò láti bẹ̀rù. Ẹ̀rù lè máa bà yín, ṣùgbọ́n ẹ ò nílò láti bẹ̀rù. Ìyàtọ̀ gédégédé ló wà láàárín kí ẹ̀rù máa bà èèyàn àti kí èèyàn máa bẹ̀rù. Ẹ lè tẹra mọ́ ìrìn yín pẹ̀lú orúnkún gbígbọ̀n àti ẹnu gbígbẹ àti àyà lílù gbìgbìgbì, tàbí kí ẹ kàn sọ wípé Ọlọ́run wà pẹ̀lú mi. Kò ní fi mí sílẹ̀, bẹ́ẹ̀ sì ni kò ní kọ̀ mí sílẹ̀, màá sì ṣe gbogbo nǹkan tí mo nílò láti ṣe. Mi ò ní bẹ̀rù. Kí ni ènìyàn lè ṣe fún mi? Ṣé ẹnikẹ́ni ti ṣetán fún ìyẹn nínú ayé wọn? Ẹ ṣeun.
Nítorí náà ẹ ò ní láti bẹ̀rù wàhálà. Ẹ ò ní láti bẹ̀rù wípé wàhálà máa wá, ó máa wá dandan. Ẹ sọ wípé ìyẹn ò gbani níyànjú, ṣùgbọ́n òótọ́ ni. Mi ò ní ràn yín lọ́wọ́ nípa píparọ́ fún yín. Ó máa jẹ́ ìwà òmùgọ̀ fún mi láti sọ fún yín pé ẹ ṣé ẹ mọ̀ tẹ́ bá lò gbàgbọ́. Ẹ kàn wúlẹ̀ lé èṣù kúrò ní ẹ̀yìn yín, kò sì ní mú ìṣòro kankan wọnú ayé yín. Ọ̀rọ̀ òmùgọ̀ gbáà nìyẹn. Mo rò wípé àwọn ènìyàn máa ń kọsẹ̀ nípa irú ẹ̀kọ́ bẹ́ẹ̀ yẹn. Wọ́n di àtúnbí ẹ sórí. Ní báyìí Jésù kàn máa yanjú gbogbo nǹkan nínú ayé ẹ ni. Bẹ́ẹ̀ ni, ó lè ṣe é, ṣùgbọ́n ó lè gba àkókò ju bí ẹ ṣe lè fẹ́ kó ṣe lọ. Ó fẹ́ ká kọ́ bí a ṣe lè ṣe àwọn nǹkan líle pẹ̀lú rẹ̀ láì nílò láti yẹra fún àwọn nǹkan líle náà. Kínú wa lè dùn. Mark orí 4 ẹsẹ̀ 45. Jésù wọnú ọkọ̀ ojú omi pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì wí pé ẹ jẹ́ ká ré kọjá lọ sí apá kejì. Ní báyìí, nígbà tí Jésù sọ wípé ẹ jẹ́ kí a ré kọjá lọ sí apá kejì, ẹ lè jẹ́ kó dá yín lójú wípé ẹ máa dé apá kejì. Kò jù bẹ́ẹ̀ lọ. Ó yá, ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn náà. Nígbà tí wọ́n sì ti tú ìjọ ká, wọ́n sì gbà á gẹ́gẹ́ bí ó ti wà sínú ọkọ̀ nínú èyí tí ó jókòó sí, àwọn ọkọ̀ mìíràn sì wà lọ́dọ̀ rẹ̀. Ìjì ńlá kan sì dìde, ìjì ńlá tó le gidi gan ni. Ìgbì sì ń bú sínú ọkọ̀ tó bẹ́ẹ̀ tí ọkọ̀ náà fi bẹ̀rẹ̀ sí ní kún. Jésù ní ẹ jẹ́ ká rí kọjá sí apá kejì, nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn náà ni ìjì ńlá. Ṣùgbọ́n òun gangan wà ní ìsàlẹ̀ ọkọ̀ ojú omi, ó ń sùn. Ó ń sùn! Ǹjẹ́ tí ẹ ti fìgbà kan rò pé Jésù ń sùn nínú ayé yín? Wọ́n sì jí, wọ́n sì wí fún un wípé olùkọ́ni, ìwọ kò bìkítà tí àwa bá ṣègbé. Ó sì dìde, ó bá afẹ́fẹ́ náà wí, ó sì wí fún òkun wípé dákẹ́ jẹ́. Afẹ́fẹ́ náà sì dá, ó wọlẹ̀ lọ bí ẹni wípé lílù rẹ̀ ti rẹ̀ ẹ́. Lójijì ìparọ́rọ́ ńlá sì dé, ìparọ́rọ́ pípé. Báyìí mo kàn fẹ́ fún yín ní ọ̀rọ̀ ọgbọ́n kékeré kan nínú ẹsẹ̀ tí a kà tán yẹn. Ní ẹsẹ̀ Bíbélì yẹn. Jésù ò bá má ti lè sọ̀rọ̀ àlàáfíà fún ìjì yẹn tó bá jẹ́ wípé ó ń bínú lọ́wọ́. Ẹ ò lè sọ̀rọ̀ àlàáfíà tí ẹ kò bá ní àlàáfíà. Ohun tí a sì máa ń ṣe ní gbogbo ìgbà ni pé a máa ń ní ohun ìbànújẹ́ kan, a wá máa gbà láàyè láti bí wa nínú ìbínú wa máa wá jẹ́ kí nǹkan náà tún burú sí i. Níṣe ni à ń túbọ̀ dákún ìṣòro wa tí à ń jẹ́ kí wọ́n burú sí i. Ṣùgbọ́n tí a bá wà ní ipò àlàáfíà, èṣù ò ní mọ nǹkan tó lè ṣe nípa wa. Ó kàn máa wulẹ̀ jẹ́ kí ìdààmú ayérayé bá a ní. Tí ó bá ju gbogbo nǹkan tí ó mọ̀ ọ́ jù sí yín, tí ẹ sì tẹra mọ́ wíwà ní ipò àlàáfíà, tí ẹ ń rìn nínú ìfẹ́, tí ẹ sì túbọ̀ yin Ọlọ́run. Ní báyìí mò ń sọ fún yín bí ẹ ṣe lè ja ìjà ẹ̀mí pẹ̀lú ìrọ̀rùn, kí ẹ sì gbádùn ayé yín. Lẹ́yìn náà ẹsẹ̀ 40. Ó sì wí fún wọn pé èéṣe tí ẹ̀yin fi ń ṣe ojo bẹ́ẹ̀? Ẹ kò tí ì ní ìgbàgbọ́ síbẹ̀ ni. Kò sí ìgbàgbọ́ tó rinlẹ̀. Àwọn ìtumọ̀ mìíràn kọ wípé ó bá wọn wí fún ẹ̀rù wọn. A ní láti rí dájú wípé nínú ìjì náà, a wà gẹ́gẹ́ bí a ṣe wà gangan nígbà tí kò sí ìjì kankan. Nínú ìjì náà, a ní láti wà gẹ́gẹ́ bí a ṣe wà nígbà tí kò sí ìjì kankan. Kí ni ó túmọ̀ sí láti ju aṣẹ́gun lọ? Mo gbàgbọ́ wípé ó túmọ̀ sí pé ẹni náà ti mọ̀ tẹ́lẹ̀ pé òun ti gba ìṣẹ́gun kí ìṣòro náà tó dé rárá. Nítorí náà, nígbà tí ẹ bá gbọ́ nípa ìṣòro, ẹ ò nílò láti bínú lọ rẹ́rẹ́rẹ́ nípa rẹ̀. Ẹ kàn sọ wípé mo mọ̀ pé máa borí, ó ṣeéṣe kí n la eléyìí kọjá, ṣùgbọ́n Ọlọ́run yóò wà pẹ̀lú mi. Mi ò fẹ́ràn rẹ̀, kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n mo lè ṣe é. Mo lè ṣe ohunkóhun tí mo nílò láti ṣe. Mi ò ní jẹ́ kó jí ayọ̀ mi lọ, mi ò ní jẹ́ kó jí àlàáfíà mi lọ, mi ò ní jẹ́ kó ba ọjọ́ mi jẹ́. Mo kàn máa ṣe ohunkóhun tí mo nílò láti ṣe ní orúkọ Jésù. Àmín. Nítorí náà mo ní ọ̀rọ̀ kékeré kan tí mo fẹ́ kẹ́ ẹ fi sínú ọkàn yín lálẹ́ yìí tí mo kọ sórí ìwé àkọsílẹ̀ mi. Òun náà sì ni dojúkọ, má bẹ̀rù ẹ̀. Dojúkọ, má bẹ̀rù ẹ̀. Kọ́ríńtì kìíní orí 16 ẹsẹ̀ 9, Pọ́ọ̀lù sọ pé ilẹ̀kùn ńlá tó ní àǹfààní ṣí sílẹ̀ fún mi, ọ̀pọ̀lọpọ̀ sí ní àwọn ọ̀tá tó ń bẹ níbẹ̀. Àǹfààní máa ń mú alátakò wá ni. Èmi sọ pé ìpele tuntun máa ń túmọ̀ sí èṣù tuntun ni. Ẹ lè gbàdúrà fún ìgbéga yẹn níbi iṣẹ́, ṣùgbọ́n mo lè sọ fún yín pé tí ẹ bá ti di alámòjútó, ìyẹn ọ̀gá, ó túmọ̀ sí wípé àwọn ènìyàn tí kò ní fẹ́ràn yín ti pọ̀ sí nìyẹn. Mi ò gbìyànjú láti ronú lódì, òótọ́ tó wà nínú ẹ̀ nìyẹn. Ẹ lè rò pé gbogbo èèyàn ló fẹ́ràn mi tí kò sì rí bẹ́ẹ̀. Nítorí pé ẹ̀yin fẹ́ràn mi kò túmọ̀ sí pé gbogbo èèyàn ló fẹ́ràn mi.
Bí mo sì ṣe ń kọ́ àwọn èèyàn sí, bẹ́ẹ̀ ni mo ṣe ní láti gba nǹkan mọ́ra sí. Ẹ ní láti pinnu nílé ayé wípé ẹ máa gbé ojú yín sí àwọn nǹkan tó dájú àti àwọn nǹkan gidi. Ẹ sì máa jẹ́ kí àwọn tí kò ní nǹkan mìíràn láti ṣe ju ṣíṣe àròyé lọ ṣáà máa ṣàròyé bí wọ́n bá ṣe fẹ́, ò sì ní gbà wọ́n láàyè. Bí yín nínú bí bẹ́ẹ̀ kọ́ ẹ máa pàdánù ìlépa yín. Ẹ ò sì ní lè ṣe ohun tó yẹ kẹ́ ẹ máa ṣe nílé ayé. Ẹ gbọ́dọ̀ mọ Ọlọ́run, ẹ gbọ́dọ̀ mọ ẹni tẹ́ ẹ jẹ́ nínú rẹ̀, ẹ gbọ́dọ̀ mọ̀ wípé ó nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́dọ̀ mọ̀ wípé ó ní ètò fún ìtúsílẹ̀ yín kí ẹ tiẹ̀ tó rí ìṣòro kan rárá, Ọlọ́run ti ṣe ètò ìdáǹdè yín sílẹ̀. Ṣé ẹ rí i, ó ti ṣètò ìtúsílẹ̀ yín, a sì ní láti kẹ́kọ̀ọ́ bí a ṣe máa sọ nǹkan tí Bíbélì sọ. Mi ò ní láti jà nínú ogun yìí, ogun yìí kì í ṣe tèmi, tọlọ́run ni. Màá dúró nínú àlàáfíà àti ayọ̀ tí ó bá sì sọ fún mi kí n ṣe ohunkóhun, màá ṣe é. Ṣùgbọ́n màá wọnú ìsinmi rẹ̀ lọ, màá sì dúró fún un láti sọ àwọn ọ̀tá mi di àpótí ìtìsẹ̀ mi. Mo fẹ́ kí ẹ ṣe ìpinnu lálẹ́ yìí wípé tó bá tiẹ̀ jẹ́ pé ọjọ́ kan ṣoṣo ló kù fún yín láyé, ẹ máa gbádùn rẹ̀. Ẹ má jẹ́ kí èṣù fi ẹ̀rù dá yín lágara. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀rù pé a kò ní rí nǹkan tá a fẹ́ gbà. Ṣé ẹ rí, tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn èèyàn pé wọn ò ní, ẹ ní láti rí bí àwọn èrò ṣe máa ń rí tí mo bá bẹ̀rẹ̀ sí ní sọ wípé tí ẹ bá sọ fún Ọlọ́run pé kó ṣe nǹkan kan fún yín tí kì í sì ṣe nǹkan tó fẹ́ ṣe nǹkan tí ẹ kò bá rí nǹkan tẹ́ fẹ́ gbà ńkọ́. Mi ò rí kí ẹnikẹ́ni pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan ṣoṣo rí, ó dàbí wípé ìyẹn kì í ṣe ọ̀rọ̀ tó múlẹ̀. Ṣùgbọ́n òótọ́ inú ẹ̀ ni wípé mo lè sọ fún yín pé gbogbo yín ò lè rí gbogbo nǹkan tí ẹ fẹ́ gbà. Díẹ̀ nínú yín ló ń gbàdúrà dànù. Díẹ̀ nínú yín ló ń gbàdúrà pẹ̀lú èrò òdì. Díẹ̀ nínú yín ló ń béèrè nǹkan tó máa mú ìparun gidi bá yín, ẹ ò sì mọ̀ bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo ènìyàn ló máa rí gbogbo nǹkan tí wọ́n fẹ́ gbà. Tí ẹ bá sì fẹ́ràn Ọlọ́run lóòótọ́ tí ẹ sì gbọ́kànlé, inú yín lè dùn síbẹ̀. Nǹkan tí mò ń sọ ni pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí a ṣe ń fẹ́ nǹkan kan sí bẹ́ẹ̀ ló ṣe máa ń bà wá lẹ́rù sí. Irú àmì kankan tó bá fi hàn wípé ó ṣeéṣe ká má rí gbà. Tí mi ò bá ṣègbéyàwó ńkọ́? Ẹ á jẹ́ pé ò ní ṣègbéyàwó náà nìyẹn. Àléébù kan sì wà nípa ìyẹn, ṣùgbọ́n ṣé ẹ mọ̀, ẹ ò ní láti gba àṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni láti ṣe ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe náà. Ẹ mo sì fẹ́ràn ìgbéyàwó, mi ò fi àléébù sí ṣíṣe ìgbéyàwó, ṣùgbọ́n mo kàn ń sọ wípé ṣé ẹ mọ̀, ẹ lè láyọ̀ síbẹ̀síbẹ̀. Ẹ. Tí eléyìí àti títọ̀hún mi ò sì rò wípé mo lè gbà á mọ́ra mọ́, ó sì pọ̀ fún mi, mi ò sì lè gbà á mọ́ra fún ọjọ́ kan sí mọ́. Agbára ńláńlá. Ó yá, ẹ fi agbára sínú ayé yín kí ẹ sì gbàgbọ́ wípé ẹ lè ṣe ohunkóhun tí ẹ nílò láti ṣe. Ẹ ò nílò láti ní. Ẹ ò nílò láti ṣe ìgbéyàwó kí ẹ tó ní dùnnú. Ẹ ò nílò láti bímọ kí ẹ tó ní dùnnú. Ẹ ò nílò láti gba ìgbéga lẹ́nu iṣẹ́ kí ẹ tó ní dùnnú. Ẹ ò nílò láti di ọ̀gá kí ẹ tó ní dùnnú. Ìdùnnú ń gbénu yín. Ó yá, mo ní ìdùnnú ń gbé inú yín. Ẹ̀rù ń bà mí pé mi ò ní rí nǹkan tí mo fẹ́ gbà. Ẹ ṣe rí títí tẹ́ fi máa gbàdúrà tí Jésù gbà. Olúwa, tí ẹ bá lè gbé ìṣòro yìí kúrò, síbẹ̀síbẹ̀ kì í ṣe ìfẹ́ tèmi kí ìfẹ́ yín wá sí ìmúṣẹ. Ẹ ò lè má ní ẹ̀rù nínú ayé yín nípa àìrí nǹkan tí ẹ fẹ́ gbà. Nítòótọ́ mo lérò pé a máa ń gbàdúrà jù fún nǹkan tí a fẹ́. Mo lérò pé a ní láti sọ pé Ọlọ́run, mo fẹ́ nǹkan tí o fẹ́. Mo fẹ́ nǹkan tí o fẹ́, Olúwa. Màá gbé ọkàn mi sí ọ, wá sì fún mi ní àwọn ìdùnnú ọkàn mi tó ní òdodo. Mo gbẹ́kẹ̀lé ẹ láti fún mi ní ohun tó dára. Báyìí tí mo bá rí nǹkan kedere nínú ìwé mímọ́, mo lè lọ gbà á pẹ̀lú ìgboyà kí n sì gbàdúrà fún un. Ṣùgbọ́n tí kò bá sí nínú ìwé yìí, mo gbàdúrà, Ọlọ́run, mò ń béèrè fún eléyìí. Ó jẹ́ nǹkan tí mo lérò pé mo fẹ́, ṣùgbọ́n tí kò bá dára, jọ̀wọ́ má fún mi. Nítorí pé mo ti ní àwọn nǹkan kan nígbèésí ayé mi tí wọn kò dára. Ẹ gbà bẹ́ẹ̀, ẹ ò fẹ́ wọn. Òótọ́ ni mo sọ. Mélòó nínú yín ló ti rin ìrìn àrè tí wọ́n wá tọwọ́ bọ àwọn ìfẹ́kúfẹ̀ẹ́ ara tí wọ́n sì rí nǹkan tí kò dára fún wọn gbà? Lẹ́yìn náà ẹ wá ronúpìwàdà nípa wọn. Ẹ ronúpìwàdà gidi. Ọlọ́run máa fún yín ní ohun tó dára fún yín, yóò sì fi fún yín ní àkókò tó dára àti ní ọ̀nà tó dára. A sì nílò láti gbẹ́kẹ̀lé ìyẹn kí a sì má bẹ̀rù wípé a ò ní rí nǹkan tí a fẹ́ gbà. Nítorí náà ẹ ò nílò láti bẹ̀rù, ẹ lè dojúkọ. Ẹ ò ní rí gbà lọ́nà tí ẹ fẹ́. Gbogbo àwọn tó jókòó síbí lálẹ́ yìí kò ní rí gbogbo nǹkan tí wọ́n lérò wípé wọ́n fẹ́ gbà.
Sọ pé àwọn èèyàn ní pàtẹ́wọ́. Mo sì tún kìlọ̀ fún yín síwájú, ṣùgbọ́n ẹ ò tún pàtẹ́wọ́ síbẹ̀síbẹ̀. Ó dàbí pé gbogbo èèyàn ló máa ń wọnú òfurufú báyìí. Ṣé lóòótọ́? Ṣé ẹ rí pé aláwàdà ni wá ni? Aláwàdà gidi ni wá. Ah, ìfẹ́ ti ara yẹn mo gbọ́dọ̀ ní, mo gbọ́dọ̀ ní, ah, mo gbọ́dọ̀ ní. Ọlọ́run kì í fún wa ní ohun tí a bá fẹ́ ní gbogbo ìgbà, ṣùgbọ́n ó máa ń fún wa ní ohun tó máa pàpà yọrí sí rere fún wa, ṣé mọ̀. Nítorí pé nǹkan ò rí bí gidi ní àkókò yìí, ìyẹn kò túmọ̀ sí wípé kò ní yọrí sí rere fún wa ní ìkẹyìn. Mo rò pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó ti mọ́ wa lára kí nǹkan máa gba ọ̀nà wa lọ. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ayé mi tó jẹ́ pé inú mi kò ní dùn tí mi ò bá gba nǹkan tí mo fẹ́. Gbígba nǹkan tí mo fẹ́ dàbí òògùn olóró fún mi. Tí nǹkan ò bá gba ọ̀nà mi lọ, níṣe ni màá dédé bẹ̀rẹ̀ sí ní káàánú ara mi. Lójijì, ábà ṣẹ́nikẹ́ni mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa. Tí mi ò bá lè yí gbogbo èèyàn ríbaríba tàbí ṣe àkóso gbogbo èèyàn, gbogbo nǹkan nínú mi kàn máa lọ. Ìyẹn sì sú mi gidi gan-an ni mo pè é ní ẹ̀sìn ìgbàgbọ́ jẹ̀lẹ́ńkẹ́. Ipò mi ló ń darí mi pátápátá nígbà náà. Ipò tí mo bá wà ló ń darí mi pátápátá. Tí mo bá rí nǹkan tí mo fẹ́ gba, inú mi máa dùn, bí bẹ́ẹ̀ kọ́ inú mi máa bàjẹ́. Ìyẹn wá sú mi, tí ó bá sì sú ẹ̀yin náà dojú àmì, ẹ lè yí padà nínú ayé yín. Ẹ sì lè sọ pé mi ò ní gbérù ìgbésí ayé yẹn mọ́. Màá jẹ́ kí Ọlọ́run máa ṣàkóso ipò mi, mo gbẹ́kẹ̀lé ju bí mo ṣe gbẹ́kẹ̀lé ara mi lọ. Ọ̀nà mi ju ọ̀nà yín lọ dáadáa, èrò mi sì ju èrò yín lọ. Ẹ jẹ́ kí Ọlọ́run jẹ́ Ọlọ́run nínú ayé yín. A máa ń fúnra wa ní ìdààmú ńlá nípa títiraka láti gba nǹkan tí a fẹ́. Ṣùgbọ́n tá a bá lè fẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́ ju bí a ṣe fẹ́ nǹkan tí a fẹ́ lọ, àlàáfíà àti ìdùnnú wa máa pọ̀ sí gidi gan ni. Nítorí náà ẹ jẹ́ kí n tún sọ, ẹ ò ní láti bẹ̀rù pé nǹkan ò ní gbọ́ ọ̀nà yín lọ, torí nǹkan ò ní gbọ́ ọ̀nà yín lọ ní gbogbo ìgbà. Torí náà ẹ kọ́ bí a ṣe ń gbádùn òtítọ́. Bẹ́ẹ̀ ni. Hey! Ó ti yé yín báyìí. Ó dáa. Ní báyìí mo kàn fẹ́ sọ ọ̀rọ̀ kan ṣoṣo fún àwọn tó ń wò wá nínú ilé. Nǹkan ò ní máa gbọ́ ọ̀nà tiyín náà lọ lójoojúmọ́. Kí ẹ má bàa rò wípé àwọn tó wà níbí yìí nìkan ni mò ń bá sọ̀rọ̀, wípé kò kan ẹ̀yin. Nítorí náà ẹ yé rin ìrìn àrè káàkiri láti lè mú kí Ọlọ́run fún yín ní nǹkan tí ẹ fẹ́, ẹ sì kọ́ bí a ṣe ń sọ nǹkan tí Jésù sọ. Bàbá, ìfẹ́ yín ni kó di mímú ṣẹ. Kì í ṣe ìfẹ́ tèmi. Àmín. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀rù àìjẹ́ pípé. Ẹ lè mú ìyẹn kúrò lọ́kàn yín kíákíá torí pé ẹ ò nílò láti bẹ̀rù ẹ̀, ẹ ò kí ń ṣe ẹni tó pé, ẹ ò sì ní pé láéláé pẹ̀lú. A ò tiẹ̀ lè jẹ́ pípé láéláé níwọ̀n ìgbà tí a bá wà nílé ayé yìí pẹ̀lú ara ẹ̀ṣẹ̀ wa yìí. Kò sí nǹkan tó ń jẹ́ pípé, kò sí ilé ìjọsìn tó pé, kò sí iṣẹ́ tó pé, kò sí ẹnikẹ́ni tó pé láti ṣègbéyàwó pẹ̀lú, kò sáwọn ọmọ tó pé. Jíjẹ́ pípé ṣì ń padà bọ̀ lẹ́ẹ̀kan sí i, kò sì tíì dé. Nítorí náà, níṣe ló yẹ kẹ́ ẹ kúkú faramọ́ àìpé yín. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.